Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà al-qiyam. Èyí tí à ń fi rárá wa létí ní òní, òun náà ni àwọn kútùbà tá a ti ṣe síwájú nípa bá a ṣe bára wa lórílẹ̀-èdè wa yìí, bá a ṣe wà nú ìbẹ̀rù, bá a ṣe wà nú ebi náwọn kan nínú àwọn ìlú kan lórílẹ̀ wa yìí. A tún wá wà nínú ìpáyà tó pọ̀, orí kò sẹ́ni tí ò lè gbé àwọn gbẹ̀yàn gbẹ̀yàn, kìí ṣe gbọ́mọgbọ́mọ, gbẹ̀yàn gbẹ̀yàn wọ́n ti gbé láì mọye. Eléyìí fà tó yẹ pé ní gbogbo nǹkan wá lè kókókókó, oúnjẹ táàjẹ wá wọ́n dé góńgó, kò sí tí ò wọ́n, kò sí ń tọ́ra, ṣí ò wọ́n kọjá àlà torí òjò tí ń rọ̀ láṣẹ ń sókí. Àsìkò yìí tàwà núyà làwọn olórí wa ń ra bàálù 150 bílíọ̀n bàálù lásìkò táwọn èèyàn ní tí ó jẹ. Àsìkò sẹ́wọ̀n tí wọ́n fọ́n olórí wa lámọ̀ràn tó dáa, káláàánú, káláàánú nínú ẹni tí ń bá ń ṣàánú Ọlọ́run ṣàánú rẹ̀, ẹni tí ò bá láàánú ìyà ń bẹ tí ń retí rẹ̀. Irhamu man fil ardi yarhamukum man fis sama. Ẹ ṣàánú àwọn èèyàn, ẹ̀yin olórí, ẹ ṣàánú wọn, kọ́lọ́ ṣàánú yín. Àìláàánú ní ìfalẹ̀ ó yẹ ká máa sòdodo fúnra wa. Ṣe wá rá wa, òjíṣẹ́ ńlá Muhammad ó sọ fún wa pé ní yóò ṣẹlẹ̀, ó sì ti ṣẹlẹ̀. Àwọn olórí tó jẹ́ pé ní ara wọn ní ó kọ́kọ́ mọ̀, ò ní láàánú, àti wà lásìkò nísìn. Ìta wọn ń fẹ́ lọ́dọ̀ mùsùlùmí ni pé ní ká má takò wọn, ká má bọn ọjà, ká má jáde pé láwọn ọdẹ, ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Tí wọ́n bá ní á ṣe nǹkan ká ṣe, tí wọ́n bá ní á má ṣe ká má ṣe, tí ò bá ti jẹ́ pé ló takò Islam. Ká wá bẹ Ọlọ́run ọba kó fún wa ní ẹ̀tọ́ títí wa. Owó tí wọ́n fi ra bàálù yìí, tá a bá fún gbogbo stéètì kọ̀ọ̀kan, a máa fún ní bílíọ̀n 4. Ibi tí wọ́n ti gbádùn fún wọn lálàáfíà, tá a bá kó òun fún àsọjà àtàwọn ọlọ́pàá nú wípé ní láàrin ọ̀sẹ̀ 2 àfẹ́ gbúrò ẹnìkankan. Owó yìí àbùn ni, àbùn ọ̀fẹ́ làbùn. Ẹ rí pé ní gbogbo ohun tí ń jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ yóò dúró, yóò dúró torí àwọn ológun wa, wọ́n máa jà, wọ́n kọ́ wọn, wọ́n mà kò síbi tí wọ́n lọ tó sọ pé ní dájúdájú ológun yẹn. Kí ló wá dé? Kí ló wá ṣẹlẹ̀? Kí láǹfààní dúkìá wa? À ń bẹ Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga kó mọ́ sáì fọkàn wa balẹ̀. Àmín.